Ọlọ́run ló tẹ̀ mọ́rú ọ̀sẹ̀ tèmi fi wẹ̀ lé nìna. Ó sì jẹ́ pé ìgbà tèmi bá ti wá bíṣẹ́ ní ọwọ́ mọ̀ kó òkú tó pọ̀ wá. Lẹ́ni tí mo wá bíṣẹ́ ilé ìmọ̀ òkú 10.
Ṣe rí nǹkan tó ń jọ èmi lójú gangan ni wípé báwo lòkú ṣe máa kú tó báyìí? Mi ìmọ̀ òkú máa ń pọ̀ tó máa ń kú tó báyìí náà.
Ṣé ẹ̀ ń gbọ́? Níbo leléyìí tí ì rí nǹkan kan? Ọlọ́mọ mọ̀ járe irú ẹ̀ mà ní. Wọ́n máa tó náà kókù méjì bọ̀.
Méjì!
Òkú ti di dọ́sìnì ni ẹ̀.
A dúpẹ́ lọ́lọ́run. Ẹ jẹ́ a dúpẹ́.
Kí ló dé ta lọ sí pàṣítà kánjú?
Bóyá alága ò lówó lọ́wọ́.
Nígbà tí alága ò lówó lọ́wọ́, kí ló tí wọ́n sọ fún wa?
Rárá o, ọkọ mi ti dira fàájì gbogbo yín lọ́wọ́ tẹ́lẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ni ò jẹ́ kí fàájì ò ṣeé ṣe.
Kódà ó dùn mí wọnú eegun gbogbo ògùn tó yẹ kí n gé.
Kò tí ì pẹ́ jù nígbà táráyè ṣe fàájì ní patí. Ó dàbí wípé ilé fàájì ó súnmọ́ wa. Ẹ já lọ bẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, òde ti yá.